Ẹ̀yin tèmi, before kí n tó go on, Alhamdulillahi Rabbil Alamin, pé ẹ̀mí wa ṣe 2023, ẹ̀mí wa tún bẹ̀rẹ̀ 2024. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀mí wa ó ṣe 2025 nínú ìdùnnú, nínú ìfọ̀kànbalẹ̀, nínú àlàáfíà. Inshallah, la qudratullah, inshallah. Ẹ̀yin tí tèmi, oníwò achieve anything, nothing to celebrate. Just think about it. Pé èèyàn kan ó achieve everything, ṣùgbọ́n àná ni wọ́n sin. What about that? Where there's life, there's hope. Eh? When there's life, there's hope, my dear. So there's need for us to celebrate. Alhamdulillah Rabbil Alamin. Though this is English calendar 2024. Tí Islamic náà bá dé, a tún celebrate ẹ̀. Alhamdulillah. Gbogbo ọdún tó bá bá wa láyé, ẹ̀yin tèmi, a ṣe náà ni. A ṣe náà ni. So yé yín. So celebration mode. Lórí títì ní bẹ́ẹ̀ ṣe mo ṣe sọ. Màá mention point mẹ́ta. Point mẹ́ta màá mention. Ara point tó lè fà kí okó ẹ̀ tètè shrink, ó ní pé o ò lò ó, o ò lò ó, kó wá ṣe point mi nìyẹn o. Léèní because a ti ṣe, o ò lò yìí, mo ti sọ rí. Mo dẹ̀ tún recommend pé tó o bá lò, ẹ ṣe massaging. Massaging as a form of medication ni o. Ò ń ṣe massage pé o fẹ́ fi ṣe medication. Understand? O fẹ́ fi ṣe medication. Ò ń ṣe massage, o fẹ́ fi ṣe medication. Kì í ṣe massaging òun bára rẹ fà á ń, you understand nǹkan tí mò ń sọ? Tí ẹ bá understand nǹkan tí mò ń sọ, mo ṣe fídíò kan, how to massage. Mo bracket ẹ̀ ní English, ẹ lọ wò ó. At least Yorùbá mo fi ṣe o, but mo bracket title yẹn ní English. O lò ó, ó máa shrink. Ibi tí mò ń lọ lórí first point mi, òun ni pé ìyàwó rẹ ò interest ẹ mọ́. Ìwọ ò ń rí ìyàwó ẹ everyday, but ìyàwó rẹ ò interest ẹ mọ́. Ìyàwó ẹ ò interest ẹ mọ́ whatsoever. Lórí ọ̀rọ̀ ìbálòpọ̀, ìyàwó rẹ ò interest ẹ mọ́. Kò bá bọ́ra fún ẹ, ìyàwó rẹ ò interest ẹ mọ́. Bẹ́ẹ̀ òun dé ta, òun rí àwọn tó ń lo gbogbo ẹ̀ tí wọ́n cover, àwọn yẹn ń charge ẹ. Ìyàwó rẹ ò interest ẹ mọ́. And ìyàwó yìí, òun ló máa ń sábà rí. Ìyàwó yìí ló máa ń rí ní every time. Òun ló rí láàárọ̀, òun ló rí lọ́sàn-án, òun ló rí lálẹ́. Definitely, nǹkan ọmọkùnrin ẹ, ó máa remain stagnant. Sí flaccid, kò ní ní blood flow, kò ní nà. So ìyẹn máa jẹ́ kó súnkì. Kó wá ṣe súnkì lásán. In no time, wàá lose gbogbo ẹ̀. Ò ní lè bóbìnrin ṣàṣepọ̀ mọ́. That is just the fact. That is just the truth. Tí ìyàwó rẹ ò bá kí ń trigger ẹ mọ́, and you are always with this your wife, my dear, okó rẹ ó súnkì o. Kò í ṣe súnkì lásán, ó lose ẹ̀ pátápátá. Ọlọ́run má jẹ́ arógun ẹṣin inú ìwé. Òkóbó ló ń jẹ́ bẹ́ẹ̀. A lè ní ò ní fẹ́yàwó mi, kó wá fẹ́yàwó mi. Tí problem bá dẹ̀ ti pẹ́ lára, kò í tètè gbówòsàn. I think you understand me. Kò í tètè gbówòsàn. So what are you going to do about it? Òun ni pé kó bá oblongata rẹ, kó bá sọ̀rọ̀ pé ìyàwó mi, mo gbọdọ̀ nífẹ̀ẹ́ rẹ̀. Kódà kó tó sítan báyìí, ara mi ti ṣe gìrìrì. Ìwọ ni wàá máa bá kíní rẹ sọ̀rọ̀ pé okó rẹ, wàá máa bá sọ̀rọ̀ pé kò tí ì yá, kò tí ì tó, jẹ́ kí n dé, jẹ́ kí n dé. Ìyàwó rẹ gan bá ń rí pé ara rẹ ó ń move ẹ, inú obìnrin máa ń dùn. Ìyàwó rẹ ò wá move ẹ mọ́, o mọ̀ pé o máa di ẹṣin inú ìwé ni. Because obìnrin yẹn ló máa sábà rí. How do I stress this point? How do I stress this point? Ẹ̀yin tèmi, how do I stress this particular point? Because ó affect ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, wọ́n dẹ̀ ń pè, wọ́n DM pé yes, nǹkan wọn súnkì, kí ló tó fi súnkì? Ìdí tó fi súnkì náà nìyẹn. Work it out, work it out. Kí ló fẹ́, kí ló wù ẹ́ nínú obìnrin? Kí ló wù ẹ́ tẹ́lẹ̀ lára rẹ̀ tó fi fẹ́ nígbà tó máa ń trigger ẹ̀ tí kò sí ń bẹ̀ mọ́ sìn yìí? Ẹ check it out. Ṣé bí ọkọ tó wà responsible ni ẹ́? Kò sí nǹkan tó sọ fún wọn máa ṣe. Tó o bá ti takò òfin Ọlọ́run, ó máa ṣe, ìyàwó alálùbáríkà ó ṣe. Àní ìgbéyàwó yìí must work. It must work. But ẹni tí tèmi, tó bá wá ṣe gbogbo ẹ̀ tó ṣe in and out, ó lo ògùn, ó lo àwọn one or two herbs, kò ṣe.
Instead tó máa fi dìde fún ìyàwó rẹ̀, ó jáde síta, ìyàwó oníyàwó lára rẹ̀ ń dìde fún. A jẹ́ pé ó wá kún ìrìn ẹsẹ̀ rẹ. Yes, ó wá kún ẹsẹ̀ rẹ. O ti lo herbs nísìnyí, that is, ó tẹ̀ tí show pé you are okay with that. O ti lo herbs, o ò ní infections, o ò ní sickness. Ìwọ tó bá ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́, kọ́kọ́ determine pé kò kí ń ṣe sickness ni o. Kọ́kọ́ determine pé kò kí ń ṣe infection ayérayé tó ti pẹ́ ni o. Kọ́kọ́ determine pé kò ṣe prostate problem o. Ṣé kò ṣe UTI? Ṣé kò ṣe any other sickness, hepatitis, àwọn sickness tó máa ń ṣàpamọ́ yẹn, ṣé kò kí ń ṣàwọn? Tó bá ti eradicate gbogbo problem yìí, ó dẹ̀ tún wá lo oògùn, you understand? O ti rí pé o ti lo oògùn yẹn, ó jáde síta, ó jáde, ó kàn ń lọ ni o. Ó wá rí obìnrin kan tó ṣe dáadáa, tó catch fancy ẹ̀, ara ẹ̀ wá sí gìrìrì, ó wá sí àwùjọ bíi lámìnà ṣetán náà, àwùjọ ṣetán náà, ó dẹ̀ délé, kò rí bẹ́ẹ̀. Ó wá try, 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 bí mo ṣe ń sọ yìí, ó try, try, ò rí ṣe. Ṣe rí pé mo ń stress ọ̀rọ̀ yìí dáadáa? Sorry. Hey, on point. Originally on point ò lágbájá o. On point originally, originally on point kò é sọ̀rọ̀ púpọ̀ originally. Bá ti sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, like, you understand? Mo ní mo fẹ́ stress ọ̀rọ̀ yìí. Nǹkan tó trigger pé ó kọ́ nìyẹn. Ẹ má bínú. You understand? So ó wá try, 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 try. Kò ṣe. My dear, lọ fẹ́ ìyàwó mi o. Wàá fẹ́ ìyàwó mi ni. Okay, ẹ̀yin kan wá sọ fún mi pé kò só, ah, tó bá sówó ọ̀fẹ́ ìyàwó mi ńkọ́? Ah, kíní yóò gbọdọ̀ kú, mi gbọdọ̀ di òkóbó. Yes, kò sí èèyàn tó desire pé kí kó di òkóbó, Ọlọ́run ò ní jẹ́. Torí kí là ń gbádùn? Lọ sí ká jẹun, ká dẹ̀ fún tibí náà lóúnjẹ. Oúnjẹ tibí náà dẹ̀ ní dídó. Só yé yín? Kí ni ìgbádùn wo tínú tó tún kù mọ́? So kò gbọdọ̀ kú o, kò gbọdọ̀ súnkì. Màá wá, ó wá ní kò sí owó tó wà fi fẹ́ ìyàwó. Kí ni mo fẹ́ sọ fún ẹ? Alátiṣe ló mọ àtiṣe ara ẹ̀. Nobody needs to open mouth and say nǹkan tí ò yẹ kí èèyàn sọ. Alátiṣe ló mọ àtiṣe ara ẹ̀. Jẹ́ kí ọ̀nà rẹ sì jìn díẹ̀ sí i. Jẹ́ kó jìn níbi tó ti lọ ṣàtúnṣe ara rẹ yẹn. Jẹ́ kó jìn. Nígbà tó bá ń ṣàtúnṣe ara rẹ yẹn, wà careful. Wà ṣe kí ni? Wà careful nítorí pé kí ni? Ọlọ́run má jẹ́ kí èèyàn lọ há. Tó bá há, wà á mọ̀ pé ó better kó súnkì. Kódà ó better kó wà ní òkóbó tó bá lọ há. So therefore, ọpọlọ mo ní kí ẹ apply, ẹ apply ọpọlọ. Another point tí mo tún fẹ́ sọ, mo ní point pọ̀, but màá dákẹ́ lórí eléyìí sìn. Yes, mo ti sọ so many lẹ́yìn, ẹ lọ wò ó. Ẹ dẹ̀ lọ wo fídíò mi tó sọ pé how to massage, because it's a solution for this. Mo ń try láti reduce the video yìí. Ó dé bí mo ṣe ń ṣe náà dẹ̀ ló ń pọ̀ sí. Nǹkan tí à ń pè ní masturbation. Wọ́n á ní science ò gbé, àmọ́ human feasibility studies gbé. Àwọn èèyàn púpọ̀ ti confide pé ó ń jẹ́ káwọn súnkì. Ìdí ẹ̀ ni pé format tí wọ́n fi masturbate, format ẹ̀ ó ń jẹ́ kí wọ́n súnkì, format ẹ̀. Mo ní massaging, tí wò bá lo massage, massaging tí mò ń sọ kì í ṣe masturbation ni. Massaging tó jẹ́ pé wàá massage láti ibi tí ẹpọ̀n, tí okó ti bẹ̀rẹ̀ níbi ẹpọ̀n, ibẹ̀ ni wàá ti massage débi tó ti ń tọ̀. Máa massage láti ibi tó ti ń tọ̀ dé sàlẹ̀. Ó máa jẹ́ kó súnkì. Mo believe pé you understand me. Tí wò wá bá fẹ́ súnkì, it's not all about my product o. Mm-mm. Tó o bá fẹ́ súnkì, ìyàwó rẹ ò tiẹ̀ wù ẹ́ mọ́, o dẹ̀ ní owó àti fẹ́ ìyàwó mi báyìí báyìí báyìí. O fẹ́ súnkì, o need láti wá one or two things to use. À ń pè ní oúnjẹ okó ni, oúnjẹ nǹkan ọmọkùnrin. Ẹ lọ wo old videos mi, mo ti sọ. Wàá wá get kíní. Wàá get ẹ̀. Jerrycan yìí, 2.5 jerrycan yìí. Lọ sọ́dọ̀ àwọn alágbo. Sọ pé kí wọ́n fún ẹ ní alẹ́ àti ọ̀pẹ ẹ̀yìn. Alẹ́ àti ọ̀pẹ ẹ̀yìn. Nínú alẹ́ àti ọ̀pẹ ẹ̀yìn yẹn, make sure kí wọ́n fi kànáfùrù àti ginger àti garlic kí wọ́n fi sí, kí wọ́n fi okó ẹṣin sí, kí wọ́n sì fi okó òbúkọ sí. You understand? Èmi ò ní okó ajá o. Yes, bomi sí rẹ́ fún 2 days. Bẹ̀rẹ̀ sí ní mú three quarter or shot or half. No, má jẹ́ kó jẹ́ half. Jẹ́ kó jẹ́ three quarter down or shot kan láàárọ̀ nírọ̀lẹ́, láàárọ̀ nírọ̀lẹ́, or three quarter lẹ́ẹ̀kan lóòjọ́, lẹ́ẹ̀kan lóòjọ́, lẹ́ẹ̀kan lóòjọ́, because yes, then mo gbàgbé kinní kan. Mo gbàgbé orógbó, orógbó. Yes, mú orógbó from 7 to 9, kó há sí, kó wá fomi sí. Ṣé ẹ mọ̀ pé 7 to 9, irú jerrycan yìí sí báyìí, ó lè wà níbẹ̀ even for like 2, 3 months. Ó depend bó bá ṣe mú. Ó depend. Tí n bá sọ pé kí ni ọ̀pẹ ẹ̀yìn àtàlẹ̀, Like we have several àwọn egbògi tá à ń describe as àlè àti ọ̀pá ẹ̀yìn. So ó depend ní location tí wọ́n wà, lọ bá wọn. Do you understand? Then mo sọ̀rọ̀ nípa ọkùnrin tí kò bá kí ní full erection, tí ò ní disease, tó ní pile, tó ní infection, tó ní jẹ̀dí. Tó bá tiẹ̀ ní jẹ̀dí, wá àgúnmu jẹ̀dí tó mọ jẹ́ kó lọ toilet wọ́rọ́wọ́. Má lo àgúnmu jẹ̀dí tó jẹ́ kí èèyàn yàgbẹ́, unless tó bá jẹ́ pé ìgbẹ́ ń ṣe ìwọ, a jẹ́ pé ìwọ ń yàgbẹ́ ṣọ̀rọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní wàá lo àgúnmu jẹ̀dí tó jẹ́ kí èèyàn yàgbẹ́. But ìwọ tó jẹ́ pé jẹ̀dí ẹ̀yìn máa ń ro ẹ́, ò dẹ̀ kí ń yàgbẹ́, kí ló fẹ́ flush gbogbo toilet yẹn dẹ̀, gbogbo ṣúgà yẹn dànù àtọ̀rá tó ti jẹ? Ó ní àgúnmu jẹ̀dí tí ó máa jẹ́ kó lọ toilet wọ́rọ́wọ́. Ẹ̀hẹn, take care gbogbo yẹn. Mo sọ̀rọ̀ pé èèyàn ọkùnrin tó bá kí ní full erection tó ní, ẹ̀hẹn, mo sọ̀rọ̀ ọ̀nà nípa àlùbọ́sà tí mo ní kí ẹ get 12, kí ẹ gé wẹ́lẹ́wẹ́lẹ́, kí ẹ dà sómi, kí ẹ dà sórí iná, kí ẹ ta omi díẹ̀ sí. Tó bá ti wá rọ̀, kí ẹ wá kó síta, kí ẹ wá tẹ̀, kí ẹ wá fún omi ẹ̀ jáde, kí ẹ wá mú original honey. Quantity omi àlùbọ́sà yẹn, òun náà ni quantity omi, òun náà ni quantity honey. Kí ẹ wá mix ẹ̀ papọ̀, kí ẹ wá gbé padà sórí iná. Ẹ̀hẹn, mixture yìí ẹ lè ṣe kó pọ̀, kí ẹ wá divide ẹ̀ sí méjì. Tí ẹ bá divide ẹ̀ sí méjì, ẹ fi part kan, ẹ máa mú síbí méjì láàárọ̀, síbí méjì ní alẹ́. Part ẹyọ kan tó kù, ẹ wá wá òrí amọ̀ because a fẹ́ ṣe cream, a fẹ́ ṣe oil tí wọ́n máa fi ṣe massage. Ó fẹ́ kí nǹkan ọmọkùnrin ẹ súnkì. Wà wá mọ́ orí, wà wá wá òrí amọ̀, wà wá almond oil lọ sí Islamic shop lọ bèrè. Wà wá wá olive oil, mọ́ zaitun, wà wá wá lọ sí Islamic shop. Wà wá mú méjèèjì, wà á gbé kaná díẹ̀díẹ̀, wà á jẹ́ kó melt mọ́ra wọn pẹ̀lú òrí amọ̀ yẹn. Wà wá padà wá dà sínú mixture, half mixture tó gbé kalẹ̀ tí àlùbọ́sà àti honey yẹn. Wà wá mix gbogbo ẹ̀ papọ̀. Tó bá ti wá tutù, wà wá store ẹ̀ sínú container kan, wà á fi máa ṣe bí ìpara sí nǹkan ọmọkùnrin ẹ. Má wọ wálẹ̀, wọ láti ilẹ̀ débi tip. Mo believe pé o get ẹ̀. Níjọ́ wo náà mo sọ̀rọ̀ ọṣẹ. Yes, mo sọ̀rọ̀ ọṣẹ pàǹdọ̀rọ̀ tí wọ́n mix ìgbín mọ́. Yes, mo sọ̀rọ̀ ẹ̀. Tó bá lè get ọṣẹ yẹn, fine. Tó bá dẹ̀ lè get ọṣẹ yẹn, any ọṣẹ tó bá fẹ́ fọ nǹkan ọmọkùnrin ẹ, má fọ straight, má fọ nǹkan ọmọkùnrin ẹ wálẹ̀. Fọ in format pé o fẹ́ kó nà sí. Yes, fọ in format pé o fẹ́ kó nà sí fún àwọn tó desire. Àmọ́ ìwọ tó fi pé ẹ̀ṣẹ̀ ni pé kò yẹ kí èèyàn fọwọ́ kan nǹkan ọmọkùnrin ẹ̀, ṣé ò kí ń tàmbà? Ẹ̀hẹn, tó bá ń tàbà, tàmbà straight náà ni. Yes, mo rò pé I'll be able to cover this. This is on point, but then I need so many points. There's obesity, there's prostate problems, there's infections tó lè jẹ́ kí nǹkan ọmọkùnrin shrink, there's anxiety àti depression, stress àti dehydration. Mo ní kí ẹ máa mumi, kí ẹ máa gbatẹ́gùn, kí ẹ dẹ̀ máa sùn. Ìwọ nǹkan ọmọkùnrin ẹ kéré, àbí nǹkan ọmọkùnrin ẹ súnkì, súnkì ni mo sọ nísìnyí. Nǹkan ọmọkùnrin ẹ súnkì, ó dẹ̀ gbatẹ́gùn, ó wọ gbogbo oríṣiríṣi ṣòkòtò because what are you hiding? I don't know. Ó wà oríṣiríṣi, ooru máa mú bẹ̀ yẹn. Lẹ́yìn, apart from pé ó máa súnkì, you understand? Kò fún ní growth because kò rátẹ́gùn. Ó tún ní produce àtọ̀ tó dáa. Àtọ̀ rẹ̀ ò ní dáa tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn. So ẹ máa gbatẹ́gùn, tó bá ti di lálẹ́, máa tú lẹ́lẹ̀. Ẹ jẹ́ kó máa gbatẹ́gùn, ẹ dẹ̀ máa mumi. Take for example plant. Look very closely, plant, wo plant, atẹ́gùn, omi àti sunshine, òun ló fi ń breathe. Ẹ̀yin náà need the sunshine there. This is on point by two using my words for bye for now.